Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Àwọn tó yàn ló ṣe lógo, kì í ṣe àwọn tó pe ara wọn, tó fi tipátipá dé orí oyè náà, tó wá dórí oyè náà tán tí òye kù fún àwọn tí ó pé. Yes.
Yóò sì máa wà nínú rẹ̀.
Àwọn wọn ò ní sáré láti ṣe kíni láti dùn. Àwọn tó pé lọ́lọ́run máa gbé oore ọ̀fẹ́ fún. I work like a bicycle débẹ̀ ni kò ní ṣe ní kíni tipátipá, tipátikúùkù, tipátikúùkù náà lẹ́ ń wò lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, tó da lẹ́rú, tó dọ̀nà rú yìí, tó di bọ́ọ̀lù yàgò yìí.
Celestial Half Hour TV, na we be.
Ní wòlíì burúkú kan sọ wípé no one will be spared, torí bó ṣe jálulẹ̀ làwọn kìíní wọ̀nyí bí monster ló dàbí wọ́n bẹ̀rẹ̀ sí sá sí different direction. Olúwa, kí lélẹ́yìí? Olúwa ní irọ́ tí wọ́n ti pa fáwọn ènìyàn látọdún gbọ́n òun ló jábalẹ̀ fún wọn, ló visit, ó máa visit gbogbo wọn pátápátá. Olúwa ló sọ bẹ́ẹ̀. Ègbé ni fún òjíṣẹ́ tí a kò sọ fún tó sọ bẹ́ẹ̀. Ìbùkún ni fún ètò àwí fún tó sì wí bẹ́ẹ̀. Ẹ má.
Celestial Half Hour TV.
Ìwọ tí àwọn ènìyàn yàn kẹ́ lọ ṣojú wọn lókè, kára lè tù wọ́n nísàlẹ̀, ẹ ṣe kí ni? Ẹ lọ kó gbogbo ẹ, ẹ wà mákàtà yín, ẹ wá fìyà jẹ̀lú. Wá dúró táwọn ọ̀dọ́, àwọn ọ̀dọ́ tó yẹ kó wà níbi tó ti ṣe research. Ẹ sà, ó yẹ kó wà níbi tó ti ṣe research, engineering research, electrical research, I mean research, whatever researches they could do, medical researches. Ó yẹ kí àwọn ọ̀dọ́ wa máa ṣe. Àwọn lẹ́tì sójú ọ̀nà without knowing that the monster you grown will turn against you.
Hallelujah.
Hallelujah.
Àyànfẹ́ Ọlọ́run tó wà níbẹ̀, ké hallelujah.
Hallelujah. Ọmọ Ọlọ́run tòótọ́, ké hallelujah.
Hallelujah.
Lẹ́ẹ̀kan sí, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wa, ọba tó dá ẹ̀mí wa sí tòní, Ọlọ́run tí kò jẹ́ kí búburú kan kí ó ṣubú lu ẹnì kọ̀ọ̀kan wa, kò jẹ́ kí èṣù kó pa wá lọ́mọ, kò fi aya wa dùn wá, kò fọkọ dùn wá. Mo wí pé ọpẹ́, ọlá, ìyìn, ògo ní forúkọ rẹ̀ lókè ọ̀run. Ẹ̀mí ọgbọ́n, òye àti ìmọ̀ kò ní fi wá sílẹ̀. Sàmì dáadáa, kò ní fi wá sílẹ̀. I don't know what you are busy with that could not make you to respond amen where necessary. Lórúkọ Jésù, èṣù ò ní gba orin àmì kò lẹ́nu wa.
Proverb 2, verse 6, verse 11, verse 14, verse 23. Kí ló sọ?
Nítorí Olúwa ní fi ọgbọ́n fúnni.
Olúwa ní fi ọgbọ́n fún ni.
Láti ẹnu rẹ̀ jáde ní ìmọ̀ àti òye.
Láti ẹnu ẹ̀ jáde ní ìmọ̀ àti òye Gbé tí ń bọ̀ wá.
Ti wá.
11.
Ìmọ̀ yóò pa ọ́ mọ́.
Tí o bá wá ní ìmọ̀, tí o rìn nípa ìmọ̀ Ọlọ́run, ìmọ̀ á wá máa ṣọ́ ẹ, á máa tọ́ ẹ, á máa pa ọ́ mọ́ nínú ohun gbogbo tó bá yẹ kó ṣe nínú ayé. Yes.
Òye yóò sì máa ṣọ́ ọ.
Òye yóò wá máa fi kíni, yóò máa ṣọ́ ẹ ní gbogbo ọ̀nà. Ohunkóhun tó bá ṣe ń ṣe ló wá ní ṣe ohunkóhun ṣe ó. Kí o tó gbé nǹkan èyí tí ṣe ìmọ̀ kalẹ̀, wàá ti ní òye bó ṣe fẹ́ redirect ẹ̀, bó ṣe fẹ́ plead course ẹ̀. Òye àwa máa fọ̀nà ẹ̀. Yes. 14.
Ẹni tí ó yọ̀ ní búburú ṣe.
Ẹni tó bá ń ṣe búburú, tínú rẹ̀ sì ń dùn sí búburú,
Tí ó ṣe inú dídùn sí àyídà
tó sì ń ṣe àyídàyídà, tó ń ṣe àwédéwédé, tó ń ṣe ìwà ìtíṣe òpùrọ́, Tó ń ṣe kíni, tó ń fi èyí tí ṣe irọ́ pípa tó fi ń jẹun nínú èyí tí ṣe ìrìnàjò rẹ̀, kí ló kà mẹ́?
àwọn ènìyàn
Tí ó wọ́.
Tí ó wọ́. Wọ́n sì ṣe àrékérekè ní ipa ọ̀nà wọn.
Ní gbogbo ọ̀nà wọn ni wọ́n ti ń ṣe àrékérekè láti gbà ọ́.
Láti gbà ọ́ ní ọwọ́ àjèjì.
Àjèjì obìnrin, àní ní ọwọ́ àjèjì obìnrin tí ó ń fi ọ̀rọ̀ ẹnu rẹ̀ pọ́n ni.
Tí a fi Pọ́n ni. Ẹni wà ní inú rẹ̀.
Ok, àwọn tí ó pẹ́ àtàwọn tí ó pè. Ìwé mọ́ sọ pé àwọn tó pè ló yàn, àwọn tó yàn ló ṣe lógo, kì í ṣe àwọn tó pe ara wọn tó fi tipátipá bí orí oyè náà, bí ìtẹ̀ tó wà lọ́wọ́lọ́wọ́, tó wá dórí oyè náà tán tí òye kù fún àwọn tí ó pé. Yes.
Yóò sì máa wà nínú rẹ̀.
Àwọn wọn ò ní sáré láti ṣe kíni, láti dùn. Àwọn tó pé lọ́lọ́run máa gbé oore ọ̀fẹ́ fún. I work like a bicycle débẹ̀ ni, kò ní ṣe ní kíni, tipátipá, tipátikúùkù, tipátikúùkù náà lẹ́ ń wò lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, tó da lẹ́rú, tó dọ̀nà rú yìí, tó di bọ́ọ̀lù yàgò yìí. Yes, àwọn tó bá pẹ́ níwájú Ọlọ́run, wọ́n máa ṣe wá débẹ̀, wá ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Báwo ni ìlú Amẹ́ríkà ṣe tòrò? Báwo ni United Great Britain ṣe tòrò? Báwo ni èyí tí ṣe Australia ṣe tòrò? Báwo ni Canada ṣe tòrò? Báwo ni èyí tí ṣe Germany ṣe tòrò? Àwọn tó pé lọ́lọ́run fi síbẹ̀, kì í ṣe àwọn tó pera wọn síbẹ̀, kì í ṣe àwọn tó force ara wọn débẹ̀. Èmi ò pọ̀tílẹ̀ kọ̀ọ̀kan tí ò dára. I could say it, it is what it is rightly said and shown. Apart from the fact pé president jẹ́ Yorùbá, bí èmi náà ṣe jẹ́ Yorùbá, tí àwọn àgbààgbà dẹ̀ kọ̀wé pé ọmọ ẹni ò kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sídìí tẹlòmíràn. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ kinní kan: tí Ọlọ́run bá pe ènìyàn, tó bá rán ènìyàn níṣẹ́, ó rán ènìyàn níṣẹ́ ni, kò ní fi gbàgbọ́ kọ̀ọ̀kan nú, á ṣe bó ṣe tó àti bó ṣe yẹ. Bí n bá sọ fún yín pé àwọn nǹkan tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ tó dá ìyà jẹ yín, tó dá ìyà jẹ mí yìí, is as a result of mismanagement of what? Of knowledge. Àti gbogbo àwọn tó ti jẹ lúrú, tó ti bàlújẹ́, tó ti bà ìrìn àjò náà jẹ́, tó bá jẹ́ pé wọ́n fi òye gbé ń ṣe ni kò yẹ kó ṣe kí ni, kó rí incorporate wọn sínú ìjọba ẹ̀. Òun ló fà á tó fi rí bó ṣe rí lọ́wọ́lọ́wọ́ tí àwa ń jẹ grassroots. Gbogbo nǹkan la ní lórílẹ̀‐èdè Nàìjíríà. We have good weather. Ẹ lọ sílùú òyìnbó, ẹ rìn ní ìta gbangba báyìí, kẹwàá aṣọ lásán, ẹ dì bí rẹ ni, ẹ dì bí bàbá bàbá Sùwé of blessed memory. Ẹ wo weather wa bó ṣe rí, ẹ wo ilẹ̀ tọ́lọ́run fún wa, ẹ gbé iṣu sí, ẹ gbé okó sí, á germinate, á reproduce. Ṣùgbọ́n ẹ wo bó ṣe fi mismanagement, àìlóye àti olè jẹgúdújẹrá, ẹ wo bó ṣe fi bàjẹ́. Ẹ wo Yahaya Bello ní ìlú bẹ́ẹ̀ ní Kogi, àbọ̀ àbí Kogi kọ́ ẹ́ ẹ̀hẹ́n, 40 years of age, ṣé kìí ṣọ̀dọ́? Àbúrò mi ní mo jù lọ dáadáa, òun ló jọmọ ojú ọ̀rọ̀ lárí, ìran ẹ̀ ò rówó rí, ìran ẹ̀ kò rówó rí. Ẹ wo bó ṣe ṣọwọ́, bó ṣe báṣubàṣu. They gave him allocation láti lò fún ìlú, káwọn ọmọ kéékèèké lè kó lè dàgbà nínú ẹ̀, kó lè rí jẹ nínú ẹ̀. Ó ṣe kíni? Ó ṣe ní bámúbámú ni mo yó, mi ò fẹ́ mọ̀.
Bí ìyà jẹ ọmọ nìkan kan, ó káwọn ọmọ tiẹ̀ lọ sílùú òyìnbó, àwọn ọmọ tí ò ní jèrè ẹ̀. Kì í ṣe pé ohun tó bá ṣe ṣíṣe sílẹ̀ làbọ̀ wá bá. Àkókò sọ pé ẹnìkan bá sún sọ́nà abẹ́sìsì lúgbà àbọ̀. Yes, ẹni tó bá ti gbin èyí tó ti gbin ìkà, ìdíbàjẹ́ ló máa ká níbẹ̀. The Bible emphasizes on it. Ó lè ṣe rere kó máa fi bí sú ẹ. Tó bá ti ṣe bí, wàá jèrè bí ní ẹ̀kúnrẹ́rẹ́. Ẹ dórí oyè, ìwọ tí àwọn ènìyàn yàn kẹ́ lọ ṣojú wọn lókè, kára lè tù wọ́n nísàlẹ̀. Ẹ ṣe kí ni? Ẹ lọ kó gbogbo ẹ, ẹ wà mákàtà yín, ẹ wá fìyà jẹ̀lú. Wá dúró táwọn ọ̀dọ́, àwọn ọ̀dọ́ tó yẹ kó wà níbi tó ti ṣe research. Ẹ sà, ó yẹ kó wà níbi tó ti ṣe research, engineering research, electrical research, I mean research, whatever researches they could do, medical researches. Ó yẹ kí àwọn ọ̀dọ́ wa máa ṣe. Àwọn lẹ́tì sójú ọ̀nà without knowing that the monster you grown will turn against you. The monster, the what the politician has grown is what is turning against them. Wike ó ní wọn lè ṣe protest ní Abuja, ní Eagle Square. Ó lọ gba lọ court injunction against our youth. Wọ́n ti lọ invade ilé ẹ̀ ní Port Harcourt. Nemesis will cut against them. Nígbà tí mo jíṣẹ́ lóṣù 2.5 sẹ́yìn wípé tẹ́ ẹ bá tilẹ̀ gbé bọ́tò tí yín gbà, they will wish out your children wherever they are in the world. Ẹ̀kọ́ sílẹ̀, wòlíì Ọlọ́run ti sọ̀rọ̀. Bí ò bá rí bẹ́ẹ̀, ó jẹ́ pé Ọlọ́run kan ló rán mi. Ọ̀nà tí ń rí yẹn o. The reprisal will come and it will meet them in a place where they don't. 10 days kọ́, 10 days kọ́, ṣe rí protest ó máa máa bí ọjọ́ lé ọjọ́ lọ ní tí ìjọba bá ṣe ohun tí àwọn yóò ti fẹ́. Sincerely speaking, ohun tó lọ́rùn sọ fún mi tó ní kí n ké gbàjarè ẹ̀ fún wọn nìyẹn. Mo dẹ̀ ti ké 2 months before this thing comes up. Ó yẹ kí ìjọba ti ṣe àtúnṣe ẹ̀. Tó bá jẹ́ ẹni tó ibi nìkan kọ́ mo ti sọ. I said it and I push it to the wall. Gbogbo àgbáyé ló gbọ́. Almost 100, 200,000 people watched it and they listen to it. So alàgbà Tinubu ò lè lóun ò gbọ́. Àwọn cabinet member ẹ̀ lè sọ pé òun ò gbọ́, àwọn ò gbọ́. Láti relate ẹ̀ pé ah, wòlíì kan mà sọ pé protest ńlá máa bẹ́ sílẹ̀ tó dẹ̀ mọ́ mú kí ètí ṣojú ọ̀run kó máa láàárọ̀ yìí sì. Mo gbọ́ wípé north, àwọn ètí ṣe northerners, wọ́n ti lọ bá ètí ṣe kínní ilé àwọn politicians wọn tó ti ń tò wọ́n bọ̀ látọjọ́ yìí. Nígbà tí ọ̀run fi ìrìnàjò yẹn hàn mí ní òru àná, ìjẹta mọ́jú àná, bá ṣe parí ìṣọ́ òru tán, mo lọ sùn, mo wá rí àpò ńlá kan. Àpò ńlá yẹn lójú ọ̀run, ó wá jálulẹ̀ àfi gbàmù. Bó ṣe bẹ̀rẹ̀ sí gbogbo àwọn content inú ẹ̀, kò jẹ́ èèyàn, kò jẹ́ ẹranko, wọ́n kò bẹ̀rẹ̀ sí sábà yìí. They were running to different direction. Ọlọ́run, kí lélẹ́yìí? Ẹ̀mí mímọ́ sọ fún mi pé gbogbo irọ́ tí àwọn politician ti pa láti bẹ̀rẹ̀ ayé wá, òun lọ́lọ́run dìkùsù tó ṣe kí ni tó jábalẹ̀ fún wọn. Òun ló lọ rí, ó ló máa visit gbogbo wọn pátápátá. No one will be spared. Ẹ̀kọ́ sọwọ́ sí ẹni wòlíì burúkú kan sọ wípé no one will be spared, torí bó ṣe jálulẹ̀ làwọn kìíní wọ̀nyí bí monster ló dàbí wọ́n bẹ̀rẹ̀ sí sá sí different direction. Olúwa, kí lélẹ́yìí? Olúwa ní irọ́ tí wọ́n ti pa fáwọn ènìyàn látọdún gbọ́n òun ló jábalẹ̀ fún wọn, ló visit, ó máa visit gbogbo wọn pátápátá. Olúwa ló sọ bẹ́ẹ̀. Ègbé ni fún òjíṣẹ́ tí a kò sọ fún tó sọ bẹ́ẹ̀. Ìbùkún ni fún ètò àwí fún tó sì wí bẹ́ẹ̀. Ẹ máa gbúrò wọn, kò ní sí àyè fún wọn láti farapamọ́ sí. Gbogbo politicians tó ń bá change, kó sì lọ gbàdúrà. Ohun tí Ọlọ́run sọ fún mi ni mo sọ fún yìí. Ọ̀pọ̀lọpọ̀ ló máa gbalẹ̀ ní ìbẹ̀rẹ̀ ọdún yìí.
Mo jíṣẹ́ kan, mo ní Olúwa sọ fún mi pé prominent people in the what? In the government, pé wọ́n máa ṣe kí ni? Wọ́n máa gba lẹ́tà. Nígbà tó di June, ọ̀run tó repeat ẹ̀, wọ́n tún sọ bẹ́ẹ̀. Ọjọ́ ìgbà tí mo ní wọ́n máa gba lẹ́tà, màmá kan tètè sọ̀rọ̀ ńgbà yẹn pé kọ́lọ́ ń jẹ́ kó tètè àmì irú ẹ̀kọ́, irú lẹ́tà yẹn kọ́, lẹ́tà ikú ni. They are going to die. You will hear it very soon. Wọ́n máa kú torí pé kí ni? Ikú ni èrè ẹ̀ṣẹ̀. Wọ́n ti jẹ ẹ̀ṣẹ̀ bí ẹni jẹun, wọ́n ti mú ẹ̀ṣẹ̀ bí ẹni mumi, wọ́n ti bayé ọ̀dọ́ jẹ́, wọ́n borí lẹ́nu jẹ́, wọ́n bà òwúrọ̀ jẹ́, wọ́n bọ̀sán jẹ́. Àṣálẹ́ wa wà kí ni? Ó wà at stake fáwọn ọ̀dọ́. The yet unborn, wọ́n ti bayé jẹ́ sílẹ̀ fún ní o ti ṣe ìrìnàjò náà. Kí ló wá kù? Kí ló kù? Kí ló kù? Wọ́n lọ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Ọbásanjọ́ tó títí lọ́dọ̀ ilẹ̀ Ìgbò, wọ́n gba lẹ́tà. Ọ̀pọ̀lọpọ̀ ọdún nínú ní ilẹ̀ North, wọ́n gba lẹ́tà. Ilẹ̀ Yorùbá pàápàá kò ní ṣe kí ni? Kò wà spared. Mo rí bó ti bẹ̀rẹ̀ káfàdúrà rẹ̀ ti ṣe ọba lọ́wọ́ nílùú ètí ṣe Ogun State. Ọba Àwùjalẹ̀ of Ogun State, wọ́n ní káfàdúrà ràn wọ́n lọ́wọ́. Olúwa kó túbọ̀ lọ́ra ẹ̀mí wọn, torí pé mo rí ìrọ́kẹ̀kẹ̀ níwájú wọn nínú ètí ṣe agbo ààfin yẹn. Mo rí ọ̀pọ̀lọpọ̀ ìrọ́kẹ̀kẹ̀ níbẹ̀. Lórúkọ Jésù, Olúwa kó jọ̀wọ́, ó fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, ó sì bá àlàáfíà fún wọn wá. Therefore, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ ṣọkàn yín gírí o, ẹ ṣọkàn yín gírí. Ìṣọ́ òru 21 days tí Olúwa ní ká ṣe, kí a má bàa pẹ̀lú wọn tó máa kú, ká má bàa pẹ̀lú wọn tó máa gba lẹ́tà. Òun sọ fún mi pé ìtókù nínú 2024, ẹ ó gbúrò ọ̀pọ̀lọpọ̀ ikú, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìtíṣẹ́ ènìyàn èyí tí wọ́n ti ṣe kíni tó ti sọ pósí wọn kalẹ̀ nínú ìtíṣẹ́ ìrìnàjò náà. Lórúkọ Jésù, mo gbàdúrà fún ọ, àti èmi àti rẹ, a ò ní bá wọn ṣègbé, a ò ní bá wọn kú lójijì. Ẹni tó máa kú tó máa kàn wá, Olúwa gbé kú fòdá. Àlàáfíà Ọlọ́run á jọba láyé wa. Ẹ jọ̀ọ́, ẹ kọ́kọ́ wá ìjọba ọ̀run náà, kí ẹ sì nínú ìfẹ́, ẹ fi ìmọ̀ye ṣohun gbogbo, ẹ bá Ọlọ́run rìn nínú òye, ẹ bá rìn nínú kíni? Ìmọ̀. Ẹ jẹ́ kí ọgbọ́n kó ṣe kíni? Kó direct, kó play course yín, torí pé tó kù yìí lásìkò tó wà nínú ẹ̀ pọ̀. And the what? The kingdom of heaven suffered violence. It's only those that are violent that will penetrate. Ọ̀nà ìgbàlá ti dojú abẹ́rẹ́, ilé ológo ṣe kíni? Ó dì fún agbára wọ̀. Alágbára ni ó sì ṣe kíni? Ni ó fipá wọ̀. So ìrọ̀rùn tó Ọlọ́run ti pè, ẹ kú wà nínú ẹ̀mí gidigidi, kí ẹ bá Ọlọ́run rìn bí ó ti ṣe ìrìnàjò yín, kí ẹ ti ṣe ohun gbogbo kó má fò kọjá nínú ètí ìṣàkóso yín. Bá mi wo ìwé Proverbs chapter 6, kà láti verse 11, kíákíá kíákíá.
Bẹ́ẹ̀ ni òṣì rẹ yóò dé bí ẹni tí ń rìn àjò.
Gbogbo ẹni tó bá sùn jù nínú ẹ ti ṣe ìrìn àjò rẹ̀, òṣì rẹ̀ yóò dé bá, á dé bá lójijì tó jẹ́ pé á ti pọ̀ jù. Túbọ̀ yẹn kà.
Bẹ́ẹ̀ ni òṣì rẹ̀ yóò dàbí ẹni tí ń rìnrìn àjò, àti àìní rẹ̀ bí ọkùnrin tí ó há mọ́ra ogun.
Hallelujah o. Verse 10 ló sọ pé oorun díẹ̀.
Oorun díẹ̀ sí, ògbé díẹ̀ sí.
Ògbé díẹ̀ sí.
Ìkáwọ́ kò pọ̀ díẹ̀.
Ẹ́ Kí ló sọ? Ìkáwọ́pọ̀ díẹ̀, ìkáwọ́pọ̀ díẹ̀. Ẹ̀hẹ́n, àti kí ni?
Bẹ́ẹ̀ ni òṣì rẹ̀ yóò dàbí ẹni tí
Ẹnikẹ́ni tó bá sùn jù ní àkókò yìí, òṣì rẹ̀ á pọ̀ sí o. Á dàbí ẹni tí ó ní ìrìn àjò, àti àìní rẹ̀ bí ọkùnrin ìtò hámọ́ra ogun. Ènìyàn kẹ́nìyàn.
Ènìyàn kénìyàn ọkùnrin tí ó ń rìn
Ọkùnrin búburú tí ó rìn tí ó ti Ẹnu àrékérekè. Ẹ̀hẹ́n.
Ó ń ṣẹ́jú rẹ̀.
Ó ṣẹ́jú rẹ̀, ó fi ẹsẹ̀ rẹ̀ sọ̀rọ̀.
Ẹsẹ̀ rẹ̀ sọ̀rọ̀.
Ó fi ìka rẹ̀ ṣe àpèjúwe. Ẹ̀hẹ́n.
Àrékérekè ń bẹ ní àyà rẹ̀.
Gbogbo àrékérekè tó wà ní òkú àyà wọn, èyí tí ṣe politicians wa, àṣejọba wa. Ẹ̀hẹ́n.
Ó hùmọ̀ ìwà ìkà búburú.
Tó fi ń hùmọ̀ ìwà ìkà búburú tí wọ́n ń wọ̀nyí.
Ó ń dá ìjà sílẹ̀.
Tí wọ́n sì ń dá wàhálà àti èyí tí ṣe àìrójú àìráyè sílẹ̀ lórílẹ̀‐èdè fún èyí tí ṣe àwọn ọ̀dọ́, fún èyí tí ṣe àwọn ènìyàn, èyí tí ṣe ọlọ́pàá pípé. Ẹ wo gbogbo èyí tí ṣe broadcast tí president ṣe, kò sí èyí tó ti address ohun tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, kò address èyí tí ṣe àwọn youth, and you want them to come. In 2012, in 2012, Bàbá Tinubu dìde, ó gbé epistle tira tí wọ́n gbé microphone sí lẹ́nu tó bẹ̀rẹ̀ sí kà á nígbà tó ń protest against Jonathan. Ó wá dá àkókò tí ẹ̀ ń sìn, ó wá ṣe times 10 ohun tó ṣẹlẹ̀ nígbà yẹn. Ẹ ló ní báàgì rice nígbà Jonathan, ta ló mọ̀? 16,000.
Kò tó 16,000.
₦12,000.
12,000. Kò 12,000.
Tẹ́ bá 10 sí 12 by 10, ó jẹ́ 120, àbí? Èrò lọ́kùn tí rice, àpò rice máa fi pé 120 báyìí. Ó kù 40,000. It is ₦80,000 now. 86. Imagine. Ó dẹ̀ gbéwèé jáde. Tinubu ó gbéwèé jáde ní 2012. Ó kà ó protest against Jonathan. Ó wá lọ ní policy tó ti ṣe. Policy owó oṣù wo lẹ ti ṣe? Policy ìyàwó lẹ ti ṣe tó fẹ́ pa wá, tó fi ìyà jẹ wá yìí? Go and reverse it. Wọ́n ní Buhari ti yọ subsidy kúrò ní epo. Kí ẹ tó débẹ̀, ẹ wá fi òye gbé, kẹ́ fi ìmọ̀ gbé, kẹ́ fọgbọ́n tọ̀, ẹ wá bẹ̀rù agbami tẹ́ ẹ mọ bó ṣe jì sí. Ẹ wo bí tó sun yín dé. Bàbá Tinubu, mo rí i pé wọ́n gbé yín kalẹ̀, wọ́n sọ yín kalẹ̀. Ẹ wò kànràn, ẹ sì lè bọ́nú ẹ̀. Òtọ́ lọ́rọ̀ fi hàn mí nìyẹn. Ẹgbẹ́ ní fọ́jì iṣẹ́ tá a sọ fún tí ó tó kọ̀ tí ó sọ. Ìbùkún ní fún ẹ̀ta sọ fún tó sì sọ bẹ́ẹ̀. Ibì kan là ń pààyàn sí, ẹ̀kan lọmọkùnrin kú. Nígbà tó ń sọ nígbà yẹn, ó dàbí ìgbà tó wà lórí púpìtì ni, torí gbogbo ayé pátápátá ló ń gbọ́, ló ń dúró tì í. Nígbà tí Tinubu ń wàásù ní táìmù Ebele Jonathan, bí mo ṣe ń wàásù yìí ni Tinubu ń wà lọ́jọ́ yẹn lọ́hùn. Ó sọ gbogbo ẹ̀, how degraded the nation is as at that period. Now look at how degraded the nation is now in your own time. Reverse the policy. Tí ẹ kọ́kọ́ dá epo yẹn, owó epo ẹ̀dá padà náà, because jìbìtì ló wà níbẹ̀ sá. Ẹ ń wá owó tẹ máa fi ṣèjọba yín ni. Ẹ yọ subsidy kúrò lépo. Òun lẹ ṣe ń wá tẹ́ ń fa orí àwa mẹ̀kúnnù, tẹ́ ń fa láti kọjọ́ sínú treasury kọ́fà sí yín lókè kẹ́ ẹ lè rí embezzle láàrin ọdún kan. Èyí tẹ́ ti embezzle kúrò lórí wa, tàti fa tàti forí fáńbí, òun lẹ ti yọ 9.4 billion tẹ́fẹ́ fi ṣe renovation fún iléeṣẹ́ tí mọ̀ láti lè rí ojú rere àwọn northerners. Òun kẹ̀ ló ti ń bọ́ lọ́wọ́ wọn bọ̀ yìí. Wọ́n ti lọ dáná, wọ́n ti dáná sílẹ̀ àwọn politicians wọn lọ́hùn tọ́wọ́ ti mọ̀ pé bá ṣe ń tàn wá níbí ni wọ́n ń tàn wọ́n lọ́hùn. Òye ti wá yí àwọn northerners, bó ṣe ń fi ẹ̀sìn, bó ṣe ń fi ń dà wọ́n lórí rú, òye ti ń yé wọn bọ̀. They are becoming wiser now. Òun lẹ́sẹ̀ rí tó ti lọ visit ilé politician kọ̀ọ̀kan, wọ́n máa lọ visit wọn tán tó nígbà tí rọ̀ yẹn jábalẹ̀, tí báàgì yẹn jábalẹ̀ tán, ó lọ sílé olùkọ̀ọ̀kan wọn, orí kọ̀ọ̀kan wọn ní kíní mọ́sítà yẹn lọ bá. Ẹ máa retí, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ Yorùbá pàápàá tó wà láàrin wọn, ẹ máa retí ẹ̀. Ó ń bọ̀, ó ń bọ̀ ní, ó ti fẹ́ dé tán. Eléyìí kò sáwọn tán Ti sọ fún wa, ó gbẹnu àwa wòlíì, ó ké gbàjarè, ẹ tún lù ṣe, ẹ ṣe, ẹ tún ṣe, ẹ tún ṣe, ẹ tún ṣe, tọ́jú àwọn ènìyàn. Dino Melaye ti dé láàárín ẹ̀ ti ṣàwọn House of Rep. Only these people will come after us one day. Ẹ lọ wo fúnra ẹ. Only these people we are not caring for. These people we left, they will come out after us. They will destroy our home. They will destroy our vehicles. Nígbà tó sọ́tọ̀, ó ní, "I rest my case, Mr. President." Ó dé tán, ó ti dé tán, ẹ lè escape ẹ. Nígbà tó Ọlọ́run fi rẹ̀ hàn mí, Olúwa fi hàn mí pé agbérapá ò lè gbéra. Ṣé mi sọ níbí? Bàálù ò lè fò nígbà tó bá délẹ̀ tán. Preamble ẹlẹ́sìn rí, ó recuperate. Ó ti ẹwọ kò sọ́gbọ́n tẹ́lẹ̀ dá sí àfitẹ́ bá gbọ́hùn sí wọn lẹ́nu. The youth, àwọn ló ní àwọn lọ́jọ́ ọ̀la ìlú yìí. Àti rí peter yìí ṣe dé, àti rí kùdìẹ̀kudiẹ yìí. Bẹ́ẹ̀ kẹ̀, kí ló fà á tí mo fi hàn mọ̀mọ́? Ohun tó ń ṣe níbí yìí, òun ní kí ni a gbúdọ̀ ṣe kó dára, torí pé ìjọba ọ̀run pàápàá ó ti di kí ni ìfagbára wọ̀. O lè gbé ìwà àti ara kíkù rẹ ti ayé yìí kó o gbé penetrate ọ̀run. Ohun tó bá ṣe nínú ayé, tó bá ti pàdánù ẹ̀, ó ti pàdánù ọ̀run pẹ̀lú. Nítorí wípé ẹrù pọlọ́run gan ni. Tẹ́ bá lọ sílùú òyìnbó, ẹ̀rí bọ́n ṣe ṣèjọba wọn. Bó tiẹ̀ jẹ́ pé there is no perfect person, wọ́n gbìyànjú. Ọmọ tó bá bí lẹ́nu yìí, tó bá jẹ́ United Kingdom ni wọ́n ti bí, gbogbo state tó wà níbẹ̀ wọ́n ti máa rí ní that same day pé a ti bímọ kan. Wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ sí plan fún ọmọ yẹn láti ọjọ́ tó ti bí tí ọjọ́ tó máa fi darúgbó, tó máa di àgbàlagbà. Sincerely speaking, àwọn ló colonize wa. After the colonization, wọ́n fún wa ní independence nígbà táwọn bàbá wa jà fún. Bó tiẹ̀ jẹ́ pé àti ìtọ́gbà nígbà tá a gbà, òun ló fà tá a fi ṣe báṣubàṣu tó fi ń tẹ̀ bó ṣe wù wọ́n. Now, àkókò ti tó tó máa ṣẹlẹ̀. Ọ̀rọ̀ ìwé mímọ́ ti bẹ̀rẹ̀ sí ṣẹ. Ogun yóò bẹ́ sílẹ̀ láti ilẹ̀ ìtísàrí, ilẹ̀ north. Ṣe bọ́ọ̀ náà pè ní àríwá àbí? Yes, ológun yóò tinú àríwá jáde. Mo gbàdúrà lórúkọ Jésù, k'Olúwa bá wa ṣẹ́ ogun náà mọ́ ọ̀hún. Ẹ̀mí wọn kó bá wa ṣẹ́ ogun náà mọ́ ọ̀hún, kó má jẹ́ kó jà wá dọ́dọ̀ wá níbí. Nítorí náà, ẹ̀sìn mẹ́jọ, mo sì pàrọwà fún ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́. A ti mọ̀ pé Ìgbò wọn ò mọ̀rọ̀ sọ, ẹ má bínú, ẹ̀yin Ìgbò tó wà nínú ìjọ wa níbí. A rí pé Ìgbò ò mọ̀rọ̀ sọ. Nẹ́sìn ọmọ Yánmírí, ẹ mọ̀rọ̀ gbé kalẹ̀, kì í ṣe pé ẹ lọ́gbọ́n lórí, ẹ̀yin náà gbọ́n ní mo ti yín, ṣùgbọ́n ó ṣẹlẹ̀ mọ̀rọ̀ gbé kalẹ̀, òun lẹ́ ṣe lọ gbé kalẹ̀. Tẹ́ni 99% of Lagos belongs to the Igbos. Ẹ jọ̀ọ́, ṣé tòótọ́ ni? Àhà, ẹ má sí ọ̀rọ̀ sọ́nà. Kò sí bí ó ṣe ní trigger ìbínú àwọn ọmọ onílẹ̀, àwọn onílẹ̀ pàápàá. Táwọn ènìyàn bá jà, àwọn onílẹ̀ wọ́n gbórí sókè, wọ́n fẹ́ dà yín láàmú. So mo pàrọwà, ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ gbogbo ẹ̀yin Yorùbá, ẹ temper justice with mercy. Ẹ jọ̀ọ́, bó tiẹ̀ jẹ́ pé agitation wa wípé à ń lọ, à ń lọ, à ń lọ kúrò ní ilẹ̀ Nàìjíríà tí à ń sọ, ó ní ìtumọ̀. Lílọ tá à ń lọ, ẹ jọ̀ọ́, nígbà tá a bá ti ń lọ, ṣé a máa kọ́ Ìgbò mọ́ra? Ìgbò tó láwọn ń lọ, ṣé wọ́n máa kọ́ Yorùbá mọ́ra? Rárá, olúkúlùkù máa lọ lọ ẹ̀mí. Ṣùgbọ́n ẹ jẹ́ ká fi Intellectualism, ẹ jẹ́ ká fi ṣe é, ká má fi ìjà ṣe é, ẹ má jà fogun ṣe é, torí wípé Ìgbò wúlò fún wa, àwa náà wúlò fún Ìgbò. Bó tiẹ̀ jẹ́ wípé àwọn ìlọ̀kìlọ̀ tó fi ń lọ̀ wá, àwọn ò lè gbarú ẹ̀ mọ́ra. Ẹ má jà incite ogun síra wa débi wípé àwa máa fi ìjà pa ẹ̀ta, àwa máa para wa, àwa máa tàjẹ̀ ara wa sílẹ̀. Ẹ jẹ́ á rántí pé inú contraption kan la ti ń bọ̀, inú Nàìjíríà contraption kan la ti ń bọ̀. Ẹ má jà ṣọ̀tẹ̀ síra wa, ẹ má jà jà títí tí gbogbo wa yóò fi lọ́nà wa. Ẹ já fi ìmọ̀ wa ká fi ṣọ̀kan, ìmọ̀ tó ti fi ń lò bọ̀ láti ìbẹ̀rẹ̀ tó ti kó wa pọ̀ sí ìlú màdàrú, ìlú Nàìjíríà. Ẹ jọ̀ọ́, ẹ já símẹ̀dọ̀ ká fọgbọ́n ṣe é kó má dogun ja ìlú wa. Aboyún tó wà níbẹ̀ á sáré kìjekìje nígbà tó bá bọ́, tó bá bẹ́ sílẹ̀. Àfàìmọ̀ kí miscarriage má dé tàbí kí ni premature birth, birth kó má happen, so still birth kó má lọ ṣẹlẹ̀. So ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín pátápátá, ẹ fi yèdénú, ẹ fọwọ́ wọnú sílẹ̀, ẹ fọwọ́ wọnú sílẹ̀. Ẹ̀yin àṣejọba wa, ẹ bá wa bẹ̀ àwọn Yorùbá, ẹ bẹ̀ wọ́n dáadáa. Reason tó yẹ kí n máa sọ bẹ́ẹ̀ ni wípé mo kọ́lé sí Rivers State, mo mọ bó ṣe rí kí n tó rí lẹ́ra lọ́hùn yẹn lọ́dún yẹn lọ́hùn. Ó take mi ní a lot of consideration. Mo mọ bó ṣe rí lọ́hùn. So tí Yorùbá bá wà nínú ẹ̀yìn, tó bá tẹ̀lé ogún ìbí wọn, tó bá gbé tà fún yín, ìyẹn ò ní kẹ́ tẹ̀ wọ́n bó ṣe wù wọ́n, bó ṣe wù yín. Ẹ fi ọgbọ́n ṣe é, kẹ́ má bàa dogun jàlú, kẹ́ má bàa dogun jàlú. Olúwa ṣẹ́gun fún wa o. Sàmì dáadáa, Olúwa ṣẹ́gun fún wa o. Jésù Olúwa wa.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.